Ìwé ìhàn ará Kọ́ríńtì kínní orí 6, àká látọsẹ̀ 1 títí yà dé ọ̀sẹ̀ 5. Ọ̀nìkọ́ni nínú rin kọ́lọ́run kan sọ́nì kejì rẹ̀. A gbọ́dọ̀ yà pé lẹ́jọ́ níwájú ìhàn alárìnṣọ́ ìtọ́. Kẹ́mọ́ jẹ́ṣú níwájú ìhàn ènìyàn mímọ́. Ìhàn àmọ́ mọ̀ṣú ìhàn ènìyàn mímọ́ láṣọ̀dájọ́ ayé. Ǹjẹ́ kọ́ bá ṣe ṣú àtúpasẹ̀ rin ṣòdájọ́ ayé, ìhàn àṣà aláàrẹ̀ yẹ láti ṣòdájọ́ ìhàn ọ̀ràn kó kéré jùlọ. Ìmọ̀ṣú ìyá aláṣọ̀dájọ́ ìhàn áńgẹ́lì, mélòó mélòó nu kìí ṣe tayé. Ǹjẹ́ kí n bá a ṣòdájọ́ ohun kìí ṣe tayé, ìhà ìyan rákà àkàsí nínú ìjọsọ lè dájọ́. Mo sọ yìí fún tìjú rin. Àyẹ bá a ṣú ẹ̀sọ́ lọ́gbọ̀n kan nínú rin kọ́ yọ̀ ṣòdájọ́ láàárín ìhàn irákùnrin rẹ̀.